Ẹ̀yin náà ti gbọ́ ìdí tí Bíọ́lá Adébáyọ̀ fi ń fa sìgá, tí ó sì fi gbé fọ́nrán náà fúnra lára rẹ̀ sórí ayélujára lórí ìkànnì rẹ̀ tí Instagram o. Èyí sì ni àwọn ìdí eléyìí tí Bíọ́lá Adébáyọ̀ fi ń fa sìgá, pẹ̀lú àwọn ohun eléyìí tí àwọn online law náà ń sọ pẹ̀lú ìgbésẹ̀ tuntun eléyìí tí Bíọ́lá Adébáyọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé. Ẹ má rebì kan o, ẹ wá gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ìdí eléyìí tí Bíọ́lá Adébáyọ̀ fi ń fa sìgá o. Àríyànjiyàn ńlá ti bẹ́ sílẹ̀ báyìí o lórí ayélujára láàrin Lateef Adédìméjì, bàbá ìbẹ́ta, àti aya rẹ̀ Mobímpé, ìyá ìbẹ́ta. Ṣe ni wọ́n jọ ń fa ọ̀rọ̀ náà lórí ayélujára, tí àwọn online lọ sì ti bá wọn tẹnu bọ̀ ọ́, tí wọ́n ti dá sí i. Èyí sì ni ohun tí ó ṣẹlẹ̀ gangan. Bí Yorùbá bọ̀, wọ́n ní tẹni tó bá dákẹ́ báyìí tara rẹ̀ ó bá dákẹ́. Ó ń làwọn online lọ fi ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ ṣe o, pẹ̀lú ọ̀rọ̀ eléyìí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ láàrin òun àti ìyàwó rẹ̀ ìyẹn Aládùkẹ́. Èyí sì ni ohun tí àwọn online lọ ń gbépò yẹnu káàkiri, tí wọ́n sì tún fi ń drag Fẹ́mi Adébáyọ̀ àti bàbá rẹ̀ Adébáyọ̀ Sàlámì. Kí wá lohun tó ṣẹlẹ̀ gan-an? Ẹ farabalẹ̀ báyìí kí ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé kankan jọ jẹ ìgbádùn ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwa tá a bá yìí sí tẹ̀lé ìkànnì, ẹ má ṣe gbàgbé láti tẹ̀lé ìkànnì fún ẹ̀kúnrẹ́rẹ́ ròyìn mìíràn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa like fọ́nrán eléyìí tí ẹ̀ ń wò yìí, kí ẹ sì ohun tí ẹ bá rí sí sí abala àríwísí, ìyẹn comment section. Ẹ máa bá wa ká lọ. Ṣé bí Yorùbá bọ̀, wọ́n ní tẹni tó bá bá a dákẹ́ báyìí tí ara rẹ̀ náà bá dákẹ́ ni o. Òun làwọn online lọ fi ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀, òṣèrékùnrin ilẹ̀ wa, gbajúgbajà ilẹ̀ wa nì, tí àwọn eré rẹ̀ máa ń tà dáadáa, ìyẹn ní sinimá àti lórí ìkànnì ti YouTube tí ó bá ti gbé jáde. Ni wọ́n ti ń fún jẹ ní gbàgbó sí o, tí wọ́n sì ní àwọn ò ṣetán láti dákẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀ àfìgbà tí ó bá tó gbé ìgbésẹ̀ eléyìí tí ó tọ́ àti èyí tí ó yẹ, tí kò sì ṣe àwọn ìwà eléyìí tí ó ń wù mọ́. Kí wá lohun tó ṣẹlẹ̀ gan tí wọ́n fi ń drag Fẹ́mi Adébáyọ̀ lórí ayélujára pẹ̀lú bàbá rẹ̀, ìyẹn Adébáyọ̀ Sàlámì, àgbà òṣèrékùnrin ilẹ̀ wa eléyìí tí ó jẹ́ bàbá fún Fẹ́mi Adébáyọ̀? Ṣé bí tí a kò bá gbàgbé wípé ó ti tó bíi oṣù mélòó kan báyìí eléyìí tí ìjà ti bẹ́ sílẹ̀ láàrin Fẹ́mi Adébáyọ̀ àti aya rẹ̀, ìyẹn Aládùkẹ́, tí ìjà náà sì gbóná gidigidi débi wípé ṣe ni àwọn méjèèjì kò jọ sí papọ̀ mọ́ o, tí oríṣiríṣi àṣírí sì ń tú síta lọ́tún lọ́sì. Ṣe ni àwọn èèyàn sì ń dá sí ọ̀rọ̀ náà, táwọn online lọ ń dá sí lọ́tún lọ́sì, tí wọ́n ń yànnàná ọ̀rọ̀ náà lẹ́yọ kọ̀ọ̀kan wípé nǹkan báyìí ló fà á, nǹkan báyìí ló fà á, nǹkan báyìí ló fà á. Ṣùgbọ́n tí Fẹ́mi Adébáyọ̀ gangan fúnra lára rẹ̀ kò bọ́ síta o láti wá ṣàlàyé wípé èyí gangan nìdí ìjà eléyìí tí ó bẹ́ sílẹ̀ láàrin òun àti aya rẹ̀. Ṣe ni a kò sì gbọ́ kí bàbá rẹ̀ yan àgbà òṣèrékùnrin lẹ́wà Adébáyọ̀ Sàlámì káwọn náà bọ́ síta o láti sọ wípé n tí ó fa ìdí ìjà òun mọ́ rẹ̀ àti aya rẹ̀, ìyẹn yẹn Aládùkẹ́ o. A ò gbọ́ nǹkan kan, ṣùgbọ́n ṣe ni àwọn online lọ kò fi àwọn méjèèjì sílẹ̀, tí wọ́n sì ń dà wọ́n láàmú gidigidi gan, bí wọ́n ṣe ń da bàbá wa Adébáyọ̀ Sàlámì láàmú, tí wọ́n ní wípé kò yẹ kí bàbá wa ó fọwọ́ lẹ́rán kan máa wo, ṣe ló yẹ kán ti gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí bàbá eléyìí tí wọ́n jẹ́ fún ọmọ wọn. Ní ṣe bí àwọn àti aya wọn jọ ń gbé láyọ̀ àtàlàáfíà papọ̀ ni, bí kí ló dé tó wá jẹ́ wípé tọmọ wọn ni wọn yóò wò tí ó bàjẹ́, wípé kí wọ́n má ṣe jókòó sídìí ìbàjẹ́ o, kí wọ́n wá àtúnṣe sí bí ìfẹ́ àti àlàáfíà yóò ṣe jọba láàrin Fẹ́mi Adébáyọ̀ àti aya rẹ̀ yín Aládùkẹ́. Wọ́n ní kí wọ́n má ṣe jókòó, kí wọ́n kàn máa wò, kí wọ́n gbé ìgbésẹ̀. Tó bá sì jẹ́ wípé ohun tí ó fa ìdí ìjà gan ó jẹ́ ohun tí ó le, tí ó burú jáì, tó jẹ́ pé kò ṣeé gbọ́ sétí, kí wọ́n gbọ́ ọmọ wọn nímọ̀ràn náà ó kí ó fẹ́ ìyàwó mìíràn, nígbà tí ó jẹ́ wípé mùsùlùmí ni wọ́n, tí ó sì jẹ́ pé ẹ̀sìn wọn gba kí wọ́n fẹ́ ìyàwó mẹ́, wípé ṣe bí mẹ́ lọ́lọ́run wọn wí, bó bá jẹ́ pé yóò bá fẹ́ kan sí, kódà tí yóò bá fẹ́ méjì sí, kó jẹ́ mẹ́ta, ipa Ọlọ́run kúkú ká, nígbà tí èyí jẹ́ wípé owó ni wàhálà. Ṣe ni àwọn online lọ tí ń drag bàbá wa Adébáyọ̀ Sàlámì lórí ayélujára, tí wọ́n sì ní wípé kí wọ́n tètè gbégbèsè o, torí wípé àwọn fẹ́ kí wájú wọn báyìí kó dára ní o, tí ó sì jẹ́ wípé níwọ̀n gbà tí wọ́n bá fẹ̀yìn náà sílẹ̀, àwọn fẹ́ kí ẹ̀yìn wọn náà kó dára ni. Àwọn ò fẹ́ kó jẹ́ wípé àtọ́jú wọn báyìí òní kò ti máa bàjẹ́, kí wọ́n wà túnṣe sí ìgbéyàwó Fẹ́mi Adébáyọ̀ àti.
Ti aya rẹ̀, ìyẹn Aládùkẹ́. Bẹ́ẹ̀ náà tún wá padà sí ọ̀dọ̀ Fẹ́mi Adébáyọ̀ náà tí wọ́n ní àá kílé tí wọ́n náà ṣe bí ọmọ kékeré náà ò ṣe bí ọmọkùnrin ní ọ́ gbégbèsè kó ṣe bí ọmọkùnrin, ìpéyàwó rẹ̀ kó o bá sọ̀rọ̀, kẹsìjọ dúnàdúrà, kẹ́ parí ìjà tàbí aáwọ̀ eléyìí tí ń bẹ láàrin ẹ̀yin méjèèjì. Ebi olólùfẹ́ òun lẹ́yìn méjèèjì pe ara yín, tó sì jẹ́ wípé ẹ ti jọ bímọ fún ara yín. Kí wá lohun tó wá lè ṣẹlẹ̀ gan tó fi jẹ́ wípé a ò tiẹ̀ wá rí ẹ̀yin méjèèjì papọ̀ mọ́ tàbí àgbọ̀n kankan lẹ́nu ẹ̀yin méjèèjì? Ẹ yé ṣe bí ọmọ kékeré, ẹ pe ara yín jọ padà, kẹ́ ẹ sọra yín di òṣùṣù ọwọ̀, kẹ́ sì ra yín lọ́kàn o, kẹ́ ẹ sì jẹ́ kí ìfẹ́ eléyìí tí ó ń jọba láàrin yín tẹ́lẹ̀ kó túbọ̀ máa jọba sí, kí ẹ sì jọ máa gbé ní ayọ̀ àti àlàáfíà. Èyí làwọn online lọ tún ń drag Fẹ́mi Adébáyọ̀, òṣèrékùnrin lẹ́wà, àti bàbá rẹ̀ Adébáyọ̀ Sàlámì, àgbà òṣèrékùnrin lẹ́wà, lórí ayélujára ò, tí wọ́n sì ní kí wọ́n wá àtúnṣe sí ọ̀rọ̀ ìgbéyàwó ọmọ wọn Fẹ́mi Adébáyọ̀ àti ìyẹn Aládùkẹ́ ò, kí wọ́n sì jọ padà di ọ̀kan. Ohun tí ẹ̀yin náà bá rí sí i, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. Àríyànjiyàn ńlá kan mà ti bẹ́ sílẹ̀ láàrin Lateef Adédìméjì àti aya rẹ̀ Mobímpé, àwọn bàbá àti ìyá àbẹ̀ta eléyìí tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́, àwọn tí ọ̀rọ̀ wọn ń tàn káàkiri, tí àwọn ènìyàn ń bá wọn yayọ̀ ìbẹ̀ta eléyìí tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ jogún fún wọn. Àwọn méjèèjì òun la rí tí wọ́n ń fa ọ̀rọ̀ kan lórí ayélujára, ìyẹn ti Instagram, tí àwọn méjèèjì sì jọ ń dá ọ̀rọ̀ náà bí ẹni gbàgbá ọtí. Kí wá lohun tó ṣẹlẹ̀ gan-an tí ó dá àríyànjiyàn sílẹ̀ láàrin tọkọ-tìyàwó yìí o? Ṣé bí a kò gbàgbé wípé ìjẹta tí a lò kọjá yìí, òun ni ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal, òun ni wọ́n gba ife o, tí òkìkí náà sì kàn káàkiri gbogbo ayélujára, tó jẹ́ wípé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal báyìí ṣe ni wọ́n ń fò fáyọ̀, tí wọ́n ń dùn, tí wọ́n ń yayọ̀ wípé àwọn gba ife o, torí wípé ṣe ni ó ti tó 22 ọdún tí wọ́n ti gba ife kàn, ṣùgbọ́n tí Ọlọ́run padà rántí àwọn náà tí wọ́n gba ife lọ́dún yìí. Bí wọ́n sì ṣe gba ife, ó jọ wí pé ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal òun ni aya Lateef, ìyẹn Mobímpé, ìyá àbẹ̀ta tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́. Bí Arsenal sì ṣe gbàfẹ́ tán báyìí, ṣe lòun náà wáá fi ayọ̀ rẹ̀ ló wáá fi hàn lórí ìkànnì rẹ̀ tí Instagram, tí ó fi kí ara rẹ̀ kú oríire. Bẹ́ẹ̀ náà ló kí gbogbo ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal kú oríire. Kò tún tán síbẹ̀, ṣe ló tag àkáǹtì ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal gangan ní òkè òkun, àwọn tó dá ẹgbẹ́ bọ́ọ̀lù náà sílẹ̀, ṣe ló tag orúkọ wọn gan pé kán lè bá a mọ̀ wípé ṣe lòun gan ń yayọ̀ ife eléyìí tí wọ́n gbà ní alẹ́ ìjẹta ọ̀hún. Bí ó sì ṣe yayọ̀ náà tán, ṣe ló bá kọ ọ̀rọ̀ tí ó gbé sórí ìkànnì rẹ̀, tí ó parí rẹ̀ báyìí wípé àwọn ìbẹ́ta òun gan wọ́n ti di ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal láti òní lọ o. Gbọ́n ṣe ni ó jọ wípé ọ̀rọ̀ tí Mobímpé fi kẹ́yìn ọ̀rọ̀ rẹ̀ lórí ayélujára tí ó gbé sórí ìkànnì rẹ̀ kò dùn mọ́ ọkọ rẹ̀, ìyẹn Lateef Adédìméjì, bàbá àbẹ̀ta nínú o. Lòun náà bá bọ́ síta lórí ayélujára, ló wáá fún aya rẹ̀ lésì o. Lòun náà bá kọ́ báyìí wípé kú oríire sí ìwọ àti àwọn ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal lápapọ̀ o, ṣùgbọ́n ọ̀rọ̀ eléyìí tí ó sọ kányìn wípé àwọn ọmọ bẹ́ẹ̀ta rẹ̀ ti di ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal, irọ́ ló pa láàrin yẹn o. Àwọn ọmọ gangan ni wọ́n ò sọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù eléyìí tí wọ́n bá fẹ́ ṣe àtìlẹ́yìn fún. Kò yéé ṣe ìwọ ni yóò sọ fún wọn wípé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal òun ni wọn yóò ṣàtìlẹ́yìn fún o. Táwọn ọmọ bá ti gbọ́njú, tí wọ́n ti dàgbà, tí wọ́n sì ti mọ ohun tí ó ń jẹ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù, àwọn ni wọn yóò mú látọkàn ara wọn tí wọ́n sì sọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí wọ́n bá fẹ́ ṣe àtìlẹ́yìn fún. Èyí ni èsì eléyìí tí Lateef Adédìméjì, bàbá àbẹ̀ta, wá fún aya rẹ̀ Mobímpé lórí ayélujára tí ó fi dá àríyànjiyàn sílẹ̀ o. Bí wọ́n ṣe jọ ń jiyàn ní wípé àwọn ọmọ ìbẹ́ta wọn ó ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal, tí bàbá sì yarí tí ó fárígá tó ní rárá o, kò jọ bẹ́ẹ̀, àwọn ọmọ ni wọn yóò sọ, tí wọ́n sì sọ pé àwọn ṣetán láti ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù eléyìí tí ó bá wù wọ́n. Bí wọ́n ṣe jọ ń jiyàn ọ̀rọ̀ yìí, ó ń la àwọn online lọ bá dá sí o, tí wọ́n sì tẹnu bọ̀rọ̀. Ṣe ni wọ́n ní pé àà ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ yanjú nínú ilé tí ò yẹ kó dé orí ayélujára rárá, sí bínú ilé kan náà òun lẹ́yìn méjèèjì jọ ń gbé tí ẹ jìyọ wà, tí ó yẹ kẹ́ ẹ jọ sọ nítùbínùbí láì gbé wá sórí ayélujára, òun lẹ̀ wá wá ń drag lórí ayélujára, tí ó sì jẹ́ wípé inú àwọn ọ̀tá yóò máa dùn bí ẹ̀ ṣe jọ ń gba ọ̀rọ̀ náà bí ẹni ń gbagbá ọtí. Ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ sọ nítùbínùbí láì láriwo tàbí wàhálà lọ rárá, tẹ́ ẹ wá ṣẹ̀ṣẹ̀ gbé wá sórí ayélujára káwọn online lọ́ba yín dá sí i.
Tí ó sì jẹ́ wípé ẹ mọ̀ pé gbogbo àwọn online lọ yẹn, àwọn ò fẹ́ ibi tó bá ń tòrò, ibi tí bó bá fẹ́ dàrú báyìí òun náà fẹ́ máa ń lọ́wọ́ sí o. Bí wọ́n ó ṣe da ilé tó bá ń tòrò rú, òun náà máa ń wá káàkiri. Tí àwọn online lọ sì ṣe ìkìlọ̀ fún wọn wípé kí wọ́n má ṣe da irú àríyànjiyàn bẹ́ẹ̀ sílẹ̀ mọ́ lórí ayélujára o. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá fẹ́ jọ máa dá àríyànjiyàn sílẹ̀, kí wọ́n máa dá sílẹ̀ nínú ilé wọn láì gbé wá sórí ayélujára. Èyí ni àmọ̀ràn eléyìí tí àwọn olólùfẹ́ bàbá ìbẹ̀ta àti ìyá ìbẹ̀ta tí wọ́n gbà wọ́n o, tí a sì gbàdúrà wípé àlàáfíà yóò túbọ̀ máa jọba lọ nínú àwọn olólùfẹ́ wa, ìyẹn Mobímpé àti Adédìméjì Lateef. Iná la sì rí tí ó ń já rìnrìn látàrí bí a ṣe rí bàbá ìbẹ̀ta àti ìyá ìbẹ̀ta o tí wọ́n ń fa àríyànjiyàn lórí ayélujára. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí, kí ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section, bóyá ó dáa bí Mobímpé ṣe fẹ́ jẹ́ kí àwọn ìbẹ̀ta tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal ní dandan dandan, tàbí bí bàbá wọn, ìyẹn bàbá àbẹ̀ta, ṣe fárígá wípé kò jọ bẹ́ẹ̀ o, àwọn ọmọ rẹ̀ yóò mọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó bá wù wọ́n lásìkò tó bá tọ́ àti àsìkò tí ó yẹ. Ohun tẹ́yìn bá rí sí, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. Àrà ọ̀tọ̀ báyìí òun ni Bíọ́lá Adébáyọ̀ tún bá jáde o, tí ó sì ti gba orí ayélujára kan. Ẹ wò ó, ṣe ni àwọn olólùfẹ́ rẹ̀ tún ti ń drag ẹ̀ ní tiwájú ní ti tẹ̀yìn o, tí wọ́n sì ń fún jẹ ní gbàgbòsí gidigidi pẹ̀lú ìgbésẹ̀ tuntun eléyìí tí ó ṣẹ̀ṣẹ̀ ra wọlé, tí ó sì jẹ́ wípé ó lè kó bá àgọ́ ara rẹ̀, kódà ó lè da ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú. Wá ní ohun tí Bíọ́lá Adébáyọ̀ ra wọlé gan-an ní pàtó tí àwọn fans rẹ̀ fi ń drag ẹ̀ gidigidi, tí ó jẹ́ pé ṣe ni wọ́n gbiná jẹ, tí wọ́n sì tutọ́ sókè tí wọ́n fojú gbà á. A ó rí fọ́nrán eléyìí tí à ń wò lórí àgbéléwò wa yìí. Ó ṣe ṣẹlẹ̀ gangan náà lẹ ti rí yẹn o. Bíọ́lá Adébáyọ̀ òun la rí tí ó ń fa sìgá yìí tí ó sì ń tu èéfín pùpùpù jáde. Kèé máa ṣe AI tàbí àwàdà rárá. Bíọ́lá Adébáyọ̀ gangan náà ló wà ń bẹ̀, tó sì jẹ́ pé òun la rí tí ó ń fa sìgá tí ó ń tú jáde pùpùpù yìí. Kí wá nìdí tí Bíọ́lá Adébáyọ̀ fi ń fa sìgá gan-an? Ṣe bí láti bí ọjọ́ mẹ́ta mélòó kan yìí òun la ti rí tí Bíọ́lá Adébáyọ̀ ti ń ṣe ìpolówó fíìmù rẹ̀ kan léyìí tí ó pe àkọlé rẹ̀ ní Boss Lady, tí ó sì ti ń fi àwòrán eré náà hàn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n láìpẹ́ yìí òun la rí tí ó gbé fọ́nrán àwọn scene kan kéékèèké tí ó wà nínú fọ́nrán rẹ̀ tó fẹ́ gbé jáde, ìyẹn Boss Lady. Nínú fíìmù ọ̀hún ó láti rí wípé Bíọ́lá Adébáyọ̀ fa sìgá o. Agbọ̀ndàn ibi tó ti fa sìgá ó wà nínú fíìmù eléyìí tí ó fẹ́ gbé jáde tí ó pe àkọlé rẹ̀ ní Boss Lady. Ló bá ní kóhùn rọra ju agbọ̀ndàn kékeré ọ̀hún sórí ayélujára fáwọn olólùfẹ́ rẹ̀ kí wọ́n lè bá àgbáradì, kí wọ́n rí wípé àrà ọ̀tọ̀ ó lòun tún bá jáde lọ́tẹ̀ yìí o. Ṣùgbọ́n gbogbo ohun tí Bíọ́lá Adébáyọ̀ ń ṣe ni láti fi lè fa ojú àwọn olólùfẹ́ rẹ̀ mọ́ra, kí ó sì fi yé wọn wípé òun ju gbogbo ibi táwọn olólùfẹ́ rẹ̀ lérò wípé òun ti lè kópa lọ o. Ọ̀pọ̀lọpọ̀ ipa báyìí òun lòun lè kópa, tí ó sì wò pé òun tún lè fi ojú eléyìí fi fà wọ́n mọ́ra wípé òun ní ọ̀pọ̀lọpọ̀ talent, tí òun sì wò pé kóun fi talent rẹ̀ hàn. Ṣùgbọ́n ọ̀nà ọ̀tọ̀ òun ló bá jáde o. Kàkà kí àwọn olólùfẹ́ rẹ̀ kí wọ́n mọ̀ yìí, kí wọ́n mọ̀ kíkú sẹ́ wípé a iṣẹ́ ló ṣe pẹ̀lú bí ó tiẹ̀ ṣe fa sìgá òun tí ò pa lórí, tí ò sí alọ́nà fún un, ṣe ni wọ́n bá ń drag ẹ̀ wípé a obìnrin bìnrin kó máa fa sìgá báyìí kó máa tú jáde. So tí máa ń fà á lẹ́yìn gan tẹ́lẹ̀ ní tó fi jẹ́ wípé ó fà tó sì dán mọ́ lẹ́nu rẹ̀ báyìí náà bá ní àá èyí tó ń dánwò yìí ò dá o. So ti gbàgbé wípé o lọ́mọ kékeré tí ò tí ì dàgbà ni, wípé ẹ̀kọ́ wo gan-an ló fẹ́ fi kọ́ ọmọ rẹ tí ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀ pẹ̀lú ìwà eléyìí tí ó ra wọlé yìí? Ẹ wo, wọ́n drag Bíọ́lá Adébáyọ̀ gan o, tí ó wọ́n drag ẹ̀ tí ò dáa dùn. Ẹ wò ó, ọ̀rọ̀ ṣe máa sọ pẹ̀lú bí wọ́n ṣe drag Bíọ́lá Adébáyọ̀ gidi gan o, tó sì jẹ́ wípé ibi tí wọ́n drag Bíọ́lá Adébáyọ̀ dé, ó ní láti lọ delete fídíò òun tó post sí orí ìkànnì rẹ̀ báyìí. Bí ó tiẹ̀ wá padà ju fọ́nrán náà jáde báyìí sórí ayélujára, bí kò ní ju fọ́nrán tí ó pe àkọlé rẹ̀ ní Boss Lady, bí ò ní jù jáde, a ò tí ì mọ̀ báyìí, torí ọ̀tọ̀ ni tó lérò pé òun ó bá lọ́dọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ní ó ti rò pé bóyá wọ́n mọ̀ kí òun kú iṣẹ́, tí wọ́n sì mọ iyì òun, tí wọ́n sì mọ ní àwọn ò lè dúró láti wo fọ́nrán náà. Ṣùgbọ́n kàkà kó fi gba yinyinyinyini, èébú ni ó gbà padà o, sì bu ẹnu àtẹ́ lu owó iyebíye léyìí tí ó ná lórí fíìmù náà lórí. Ó ṣeéṣe kó jẹ́ wípé ẹ̀rù ó ti mọ bàbá yìí wípé tí òun bá gbé fọ́nrán náà jáde, Àwọn olólùfẹ́ òun lè má wo fọ́nrán náà látàrí àwọn comment burúkú burúkú eléyìí tí ó ti gbà lórí fọ́nrán náà. Ṣùgbọ́n ohun tẹ́yin náà bá rí sí i, bóyá ó dáa pẹ̀lú ohun tí Bíọ́lá Adébáyọ̀ ṣe, tí ó jẹ́ wípé ó kàn fa sìgá nínú eré tí ó fẹ́ ṣe ni, kì í jẹ́ wípé ó ń fà lójú ayé láti fi lè jẹ́ kí fíìmù rẹ̀ kó túnbọ̀ dùn sí i, àti wípé àwọn èèyàn fi lè mọ̀ wípé ó tún ní talent mìíràn yàtọ̀ sí àwọn bí ó ṣe ti máa ń sunkún nínú àwọn eré rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó tún ní kóhun tó kó ipa mìíràn, òun ló ti di wàhálà sí lọ́rùn tí ó sì ti di tó atayanyan lórí ayélujára. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí, ẹ kọ sábàlá àríwísí, ìyẹn comment section. A ò ní rí jù báyìí lọ fún tòní o. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni tí tẹ̀ fi ń gbọ́ wá kò ní di. Ó tún dìgbà mìíràn o, ó dàbọ̀.